Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Touch ibẹ̀ yẹn náà sà, mo ti gbàgbé bẹ̀yẹn, jẹ́ kí n touch ibẹ̀ yẹn. Ṣé ojú ń dùn, kò rí game tá a play kọjá ni? Kò rí coin táwọn èèyàn yín fún yín ni? Ṣó rò pé ok, ṣé wọ́n máa ń ṣa coin lórí atẹ́gùn ni? Kò mọ̀ pé owó náà fi ń tà ni. Ìjẹta Malaysia play game yẹn, kò rí coin táwọn èèyàn fún yín ni ló fi ń sọ wípé kinní ìyẹn tún nìyẹn o. À ń bọ̀sibọ́sí wípé o ò kàn lè expect kákan máa dáwó láì ní nǹkan tá a fi ń ṣe. Tá a bá ní nǹkan tá a fẹ́ ṣe nísinsìnyí, tá a ní nǹkan tá a fẹ́ ṣe nísinsìnyí, we will bring it forth, a dẹ̀ máa dá. How many days la fi Àbí how many days la fi dáwó lọ́ọ̀yà Ọlátúnjí tó fi pé àti ìparí case owó lọ́ọ̀yà ti pé ó wà ńlẹ̀?
Ṣẹlẹ̀?
How many days la fi dá owó bọ̀bọ̀ ọmọ tí wọ́n sentence to death tí Ọlọ́run padà kó yọ yìí? How many days la fi dáwó fún? Ṣé ò rí nǹkan tọmọ yẹn fi ṣọ́ọ̀bù ṣe ni? Kàn fún wa ní fídíò nǹkan ẹni tó o ti gbé lọ́wọ́ dìde, bí ọmọ yẹn olówó kéré, bí olówó kéré bó ṣe ṣe fídíò nǹkan tó gbé lọ́wọ́ dìde ń bí báyìí. Kan fi, I dare you, kàn fún wa ní fídíò èèyàn kan tí platform ẹ gbé dìde tó sọdọ̀ lóríire, tó fún níṣẹ́, yàtọ̀ sí kó gbé picture àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, kó máa ṣépè fọmọ wọn. Fún wa ní picture èèyàn kan ṣoṣo tí platform ẹ ràn lọ́wọ́ tó dúró tì. Platform ẹnìkan ni o, kò tún ṣe pé kò combine mọ́ platform mi o, kò fọwọ́ sọ̀yà wípé platform ìwọ Comfy ló gbé ẹ ní ìdìde, ló ràn lọ́wọ́, ló sọ dẹni tó níṣẹ́ lọ́wọ́. O ti ya wèrè, kòkòrò ti wà nú orí ẹ, kòkòrò ò ní ọpọlọ. Come out again. Tó o bá gbó eléyìí tó bá yẹ ká dá ẹ lóhùn, a máa dá ẹ lóhùn. Tí ìnáwó bá wà tá a bá fẹ́ ṣe níbí báyìí, wá bó ṣe mú báírò, bó ṣe máa mú báírò àti pépà yẹn, mú báírò kó wá máa kọ sílẹ̀, wàá bá wa calculate, a máa pè é, a máa bí ẹ iye tó kù, iye tá a dá, wàá tún lọ gbé ìyẹ̀wò fúnra rẹ̀. Orí ẹ̀ ti dàrú, ọ̀dẹ̀.
Hello.
Hello, bọ̀dá mi.
Yeah.
Hello, ẹ ká.
Ẹ káàsán.
Ah, olórí ẹbí.
Ma.
Ẹ wò ó, nǹkan kan ni mo fẹ́ sọ fún yín. Ipá ọ̀tá ò ní ká yín o pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Kò ní kémi náà, kò ní ká ẹnìkankan wa.
Àmín.
Ṣé ẹ rí bàbá Mohbad yẹn? Ọ̀rọ̀ ìyá Mohbad yẹn, wọ́n lá pé ìyá yẹn àṣejù tiẹ̀ náà pọ̀. Bí ìsọkúsọ ni ìyá Mohbad mọ ọkọ tó ní. Bàbá yẹn ò wá justice. Bàbá yẹn kò wá justice. Ẹ̀yin tó bá rí i pé ẹgbẹ́ òtítọ́ dání ló fi ń gbógun tì yín. Ẹ rí pé ó gbógun ti Yọ̀mí náà. Ẹ káwọn wò pé nítorí pé ńgbà tí ẹ gba Yọ̀mí, kì í ṣe o, ó rí pé Yọ̀mí gangan òtítọ́ ló gbé dání. Bàbá yẹn ò dẹ̀ fẹ́ kí justice ò tán torí owó tó ń rí gbà. Ẹ̀yin náà gbọ́n tí ń sọmọ wà lórí prógámù yín sí pé òun tún lọ ibi prógámù kan, wọ́n pò ń pé kó wọ́n wá ṣe kinní kan ní Friday ọ̀la.
Ẹ nìbàdàn. Nìbàdàn.
Kódà nígbà tí mo gbọ́ gan, mo kọ́kọ́ pariwo ni pé yé Mohbad ó sí
Ẹ yẹ kọ́ ọmọ wọn wà nínú mọ́ọ̀gì níbẹ̀ yẹn, wọ́n ń lọ patí káàkiri.
Ìbàbá eléyìí wà justice o. Kan fún àdúgbò rẹ̀ ṣe ń pè, gbogbo wọn mọ̀ pé wọn ò wá justice. Bukky Jesse, gbogbo wọn ti mọ̀ pé kò sí justice kankan fún Mohbad. Wọ́n kàn ń fèèyàn ṣe jẹun jẹun ni. Kódà kò yẹ kí bàbá yẹn ó lè wà fún yín. Àtìgbà tó ti wá fún yín, mo kódà kò mo rètí bàbá yẹn gan, kọ́lọ́run ṣàforíjì mi. Èèyàn gbọ́ ọmọ sọ pé èèyàn rètí ẹni tọ́lọ́run dá, àmọ́ bàbá yẹn, ah ah, kó sì ẹ̀ ṣàánú Mohbad. Ẹ̀ ń jẹ́ èso ọmọ èèyàn gan, ọmọ ọlọ́mọ gangan mọ́ bá ẹ wo bí gbogbo wa ṣe ń kí ń gbojúmọ́. Ẹ wá ní ẹ̀ ń lọ bí kan, ẹ̀ ń lọ bí fúnga, àwa ń wúwù mí, ẹni gbọ́dọ̀ wúwù mí mọ́. Bàbá náà ń jáde náà, ẹni tó lọ ọmọ gangan ń jáde, kí wàá ní ti wù mí? Ìwọ tó bí ọmọ àgọ́ gangan gangan ọ̀ ń jáde, kí ni ti wù mí? Àwọn ẹbí eléyìí wọn wà justice jàre. Bàbá yẹn, kódà mo fẹ́ pé 419 ni bàbá yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tí mo ní sọ ni ó kódà no, c'est pas la peine.
Brother Lati.
Ma.
Brother Lati, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán gbogbo ilé o.
Alright.
Ẹ̀yin lẹ́ ń ka ọ̀rọ̀ kan fi kún. Ẹ̀yin lẹ́ ń ka ọ̀rọ̀ ẹ̀kún pé bóyá ó gbádùn. The way I'm seeing that woman, the way I'm seeing her, ó ń ṣe bí ẹni tó ti wà depressed.
Èmi ò kàrọ̀ kọfí fún mo kàn mọ́
Tẹ́ kó kàn fi content tó ń ṣe yìí, ó kàn fi bí ó fi bí ó ti monetize account ẹ̀, ó fi ń kówó jọ, ó fi ń rí owó bí abẹ́ ló ti fi ń survive. Monetization yẹn ló fi ń survive pẹ̀lú àwọn ọmọ ẹ̀, because there was a day tí mo ń play kan fi mo kàn lọ jókòó, mo kàn lọ ganu sí platform ẹ̀.
Èwo ọmọ 25 years tájọ wà pé àpé Sister Dami, ẹjọ́ torí Ọlọ́run, ta ni wèrè tó ń sọ̀rọ̀ yìí? Mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí. Wọ́n ní pẹ́ni yóò gbádùn pé à ẹ mọ̀ kí ẹ máa manipulate ọ̀rọ̀, kó máa change ọ̀rọ̀, kọ́ ní pé kíní a ni, kó wá mú a yẹn, kó wá sọ di square, kó sọ di triangle. Mọ́ ò gba irú èèyàn wo lélẹ̀, but ìyẹn kékeré nìyẹn, because tó bá pọ́ ọmọ ti kú lọ́wọ́ tiẹ̀ náà rí ni ó ti mọ tó yẹn rí lára ni, á mọ̀ nǹkan tó ń pè ní ikú ọmọ. Kò bí wọ́n máa ń fi ikú ọmọ gba frame bíi ti bàbá Mohbad. Àwọn náà tó pé àwọn fẹ́ lọ ṣe show. Mo rántí bàtà àbúrò tèmi kú, odidi 5 years, mo fi ọlọ́pàá ṣẹlẹ̀ mọ́mì tèmi, nǹkan tó ń pè ní party tí bá pè àpé ẹ lọ ẹ tẹ̀ fi ṣí ẹ̀rọ pọ́n pé kí ló ń dùn nú àwọn ọmọ tó yẹ pé àwọn olóbìnrin ló máa gbógò nílé àwọn ga ó kú, ẹni káwọn máa lọ party. Odidi 5 years wọn ò jáde, wọn ò lọ party. Ọkọ̀ wa ní ṣọ́ọ̀bù, wọn á wálé, wọn á lọ ṣọ́ọ̀bù, wọn á wálé, ó tán. Bàbá wa ní pé káwọn wá lọ ṣe show níbì kan, ní pé àwọn ní show nìbàdàn, àwọn fẹ́ gbé orúkọ Jésù ga. Jésù gan ti gbé orúkọ ẹ̀ ga kí gbogbo ayé tó gbé ga tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní pé òun gbé orúkọ òun ga ju gbogbo ayé lọ ló sọ. Kò ń ṣe àwọn èèyàn àbìdíyàn yẹn làwọn fẹ́ gbé orúkọ Jésù ga. Wọ́n tún wá sọ pé igi ewédú wáyé tẹ́ pé bàbá yìí máa ń ṣe damage control lórí nǹkan. Ẹ bọ́ta kẹ́tì ẹ̀ sọ pé ẹ jọ ẹ apá ọ̀tún, ẹ jọ apá òsì, ẹ jọ, èmi náà lè ṣàwọn justice fọmọ mi, ẹ jọ kó tí a bẹ everybody. Ẹ̀yin náà lè tún wá ń bọ́ta lẹ́ sọ pé igi ewédú, lẹ́ sọ pé pátá pupa lórí pọ́ bá ọmọ yín.
Bàbá yẹn Bàbá yẹn gangan ló sọ mí sí bully, òun ló sọ mí sí bully.
Òun ní àwọn ní ẹni á bọ́ta lè wá sọ pé pátá pupa Ẹ̀ẹ̀mí igi ewédú, pátá pupa tẹ́ ẹ̀ ń pariwo yìí, ó fún yín ládírẹ́sì ẹni pé ẹ̀yin máa lọ sí ẹ̀yin máa lọ, ẹ̀yin máa pe ọlọ́pàá.
Òun ló sọ mí sí bully.
Ṣùgbọ́n ẹni tí igi bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe lákàlàkà lọ sílé alábẹ́. Ṣùgbọ́n ẹ̀yin nìkan ń ṣe, ẹ̀yin náà ń bá wá justice ọmọ yín. Ẹni pé ẹ wá sọ pé ẹ wá gbégbé raga wọ, ẹni pé ẹ máa wá, ẹ máa lọ wá, ẹ̀yin máa lọ pe ọlọ́pàá for what?
Pa tap, ẹ jẹ́ bá pa tap.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, àwọn náà sọ pé gbogbo àwọn tó ń fi ikú ọmọ àwọn gba coins, àwọn tó pàwọn náà fi ikú ọmọ wọn gba coins ló kù nìkan ló kù. Àwọn náà ṣáà fi ikú ọmọ wọn gba coins. Kò fẹ́ bọ̀ tó fi kú Mohbad gba frame bíbà ẹ, bàbá ló fi kú ọmọ ìgbà frame. Èmi dẹ́ mọ̀ pé lágbára Ọlọ́run kò ní pẹ́ kó tó yé bàbá náà, because gbogbo àwọn tó wá justice yìí, tí wàá bí justice bàbá ń wá, wọn fẹ́ kádùrá fall, wọn fẹ́ tí wọn. Èmi ò dẹ̀ gbàdúrà kan tẹ̀ lose ọmọ mi nà. I don't pray pé bí akọ́ tó lose ọmọ mi. Kó tó yẹ pé kó tó fi jẹ́ pé justice yìí tó fi da ojú rú nìyẹn, because of àdúrà tó ti wà involved of this ni justice yìí fi wọ́, because wọn tó fẹ́ fall, wọn fẹ́ kọ́mọ mi kó tún jábọ́ látara wọn. But irú nǹkan báyìí, wọ́n máa ń fi ọgbọ́n ṣe é ni. Ẹ fa àwọn ọmọ yìí mọ́ra. Kí ni nǹkan tó kó gbogbo, kí ni nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yìí náà ni bàbá yìí máa mọ̀ pé bí nǹkan báyìí ló ṣẹlẹ̀ nínú ilé yìí. Ẹ fà wọ́n mọ́ra, kí ló ṣẹlẹ̀? Ah ah. Ọmọ kú nínú ilé, àbúrò wà ń bẹ̀, ìyàwó wà ń bẹ̀, wọn náà gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ìyàwó, wọn náà àbúrò gbọ́dọ̀ sọ̀rọ̀. Irú justice wo làwọn pa à ń wá? Hmm? Ẹ ò bọ́lá àti ọlọ́ọ̀bá yanjú gbogbo tó pé èmi gan fúnra mi síbẹ̀, ó tẹ̀ ti sú èmi gan, kọ́lọ́run ṣàánú.
All right. All right. Kid Boss.
Uncle Lati, ẹ kú iṣẹ́ o.
Hold on now, Kid Boss, one minute. Hello.
Hello, brother Lati. Good afternoon, sir.
Good afternoon.
Yes, sir. You see, the thing is this here, Baba is playing a smart game, and I would appreciate it if we talk about this thing and let go of it and face something else we talk about. This is June. Nobody knows when the corona is going to be Is going to hold.
Open.
Okay, so Baba went to do interview last week. Was it last week or 2 weeks ago? But nobody, he saw that nobody was analyzing it about the interview he did. That's why he came out yesterday to say things and keep people busy talking about him, talking about analyzing him. He wants to stay relevant. What we are here for is justice for Mohbad, not to analyze, talk about Baba. Baba is irrelevant, he's not of any use to this. He wants to keep being relevant. That's why he's coming up with this. Because I see no reason why he came out yesterday to do what he did. So at the end of the day, they are trying to divert the public attention on focusing and asking questions. Today is the 12th of June. What's up with the coroner inquest? What's going on?
There is case against the DPP on the 17th. What's going on? That's what we should be hammering. Why is justice for Mohbad? What is going on? Where is our money? Where is 70 million? Where is it? What did you do with the money? Not to analyze, keep analyzing you, calling people again, radio, and coming to throw shade at people fighting for your son. Rubbish. Let's talk about it a little bit, Mr. Olori, and go back to the basics while we are in justice for Mohbad. God bless you, sir.
All right. All right, thank you.
Yes, exactly.
Brother T, Kid Boss, wait. Brother T, and lẹ́yìn àárọ̀ yìí mo wà lórí show kan tí Fẹ́lẹ̀ ṣe láàárọ̀ yìí because tó yẹ dárúkọ yín bẹ̀. I was very shocked pé àkí ló ṣe gáyìí tó sọ pé ẹ ṣèbí láti yẹn náà irú lẹ́nu ìṣẹ̀lẹ̀ yẹn tó sọ pé ṣèbí láti yẹn náà ọ̀pọ̀ wá sínú justice kóun náà wá ṣe 70-30 ni. I was very surprised pé àpé kí ló ń ṣe gáyìí.
Orí ẹ̀ dàrú ni. Bóyá èmi àti ẹ wà nù ẹgbẹ́ ni orí ẹ̀ dàrú ni.
Pé lọ́kọ̀ yẹn láti yẹn náà mo kọ́kọ́ wò pé à ṣé arúgbó lè gáyìí nàbí bọ́ìsì.
Orí ẹ̀ dàrú ni. Mo mọ̀ pé nǹkan tó pa á pọ̀ náà ló fàrífín yẹn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tó
Òun ni ṣẹ́jọ́ wọn ni kò ṣẹ́jọ́ wọn.
Ó bá mi ibi tán ti kówó jẹ rí ni àbí gbogbo bọ́ yẹn ń mẹ́lì gbogbo wọn ó rọ́wọ́ mi bẹ̀ ni.
Ó sú mi o.
Orí ẹ̀ dàrú ni.
Ẹ ṣèbí láti yẹn náà wọ́n ní kóun náà wá ṣe 70-30 olórí burúkú yẹn.
Bàbá ò ṣe ṣe bí èmi àti bàbá Mohbad ń jà sí ìkókó kò ṣe bí ṣe gbé ó yẹ kí bàbá gbé ibi tí mo ti bá sáìn jáde lọ́wọ́ tá à ń jà yìí nìyà. Ṣe bó yẹ kí bàbá gbé jáde ni? Kid Boss ó yá mò ń gbọ́ ẹ̀dá rẹ̀.
Yes, Mr. Alasi, ẹ káàárọ̀, ẹ kúṣẹ́. Nǹkan tí kọ́là yẹn sọ, mo like ẹ, mo really appreciate ẹ because number one, ẹ for Comfy, mi ò ní interest because that's nobody to me, and ojú ayé tí ń rí gbogbo ẹ̀, àti ń rí àwọn tí wọ́n ń ṣẹ̀sìn globally lára wa, and that is very very beautiful. Ibi táwọn fẹ́ lo data wọn sí nìyẹn, there is no problem. Bó ṣe ń gbó, bó ṣe ń pariwo yẹn, let her continue. Mi ò ní interest lórí ọ̀rọ̀ ẹ̀, mi ò dẹ̀ fẹ́ ká fi energy sí ọ̀rọ̀ ẹ̀ in particular, she in particular, mi ò fẹ́ ká fi energy sí ọ̀rọ̀ ẹ̀ nítorí pé ó nídìí tó fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn, and ojú ti ń rí, everybody ti ń rí pé ó ti ń ṣẹ̀sìn, ṣe understand? Ó ti ṣe é ṣe dénú church, ṣe get? Ó ti ṣe é ṣe lọ bá pastor. She has done a lot of things tó yẹ pé kò yẹ kéèyàn máa sọ, kò ìyẹn ò sí kò yẹ, kò ń ṣe béèyàn ṣe máa ń hùwà èèyàn ọ̀tọ̀ Ọlọ́run dá. So ìyẹn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi energy sí. Then for bàbá, ó kù díẹ̀ fún bàbá àti àwọn èèyàn kan máa na bàbá rìn ní street by street. Ó kù díẹ̀ because I want to see ẹni tó rí ẹ̀ pé tóun náà jẹ́ ẹlẹ́ran ara tó bímọ tó dẹ̀ tí ò tí ì bí tàbí tó fẹ́ bí, tí ó wá máa pe bàbá tí ọmọ ẹ̀ wà nínú morgue sí ìnáwó àbí sí ìyìn Ọlọ́run. Ẹnu bàbá ni yíyan Ọlọ́run ti máa dùn. Ó kù díẹ̀. Ẹ jẹ́ ṣẹ́rí gbogbo kinní yìí, mo máa ń like ẹ̀ nítorí pé tó bá ti pẹ́, ọjọ́ tí ń gorí ẹ̀, it's almost 2 years, ṣe get? Ara ń ta àwọn èèyàn, sanity àwọn èèyàn wà at stake. People want to know why this is happening like this, but ẹ̀yin kan choose láti máa ṣẹlẹ́yà káàkiri. Ẹ jẹ́ kó kù díẹ̀, wọ́n á máa na bàbá rìn ní street by street, I tell you, no doubt about it. Daddy Olúkáyọ̀dé, ẹ káàárọ̀, let's have you.
Good morning, everybody. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Yes, sir.
Ẹ kú ojúmọ́ ire.
Àwa ni, yes sir.
Ojúmọ́ ire a máa mọ́ wa lórúkọ Jésù.
Àmín.
A ní ṣubú dànù.
Àmín.
Gbogbo èròǹgbà wa nínú ayé, Ọlọ́run yóò mú wa sí ìmúṣẹ.
Àmín.
Ẹni tó bá lóun fẹ́ dá wa dúró, ọ̀run á tilẹ̀kùn mọ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
I greet everybody on this platform, from Olórí Ẹbí to Onílé to Kidbox to Yeye, everybody, I say good morning from here.
Good morning, sir.
Sherry, I will keep on telling you people one thing. Mi dẹ̀ nífẹ̀ẹ́ ká dàbí ọ̀wọ́n tí ò ní kan ṣe nítorí àwa nìkan ṣe. Àmọ́bi tá ti ń bọ̀, àmọ́bi tá dé, a dẹ̀ mọbi tá a ń lọ. Mo ń sọ nǹkan kan fún yín, ṣẹ́rọ̀ àwọn people yìí tọ́nà wọn J4M yìí. They are distractors. Be it Comfy, be it Joseph Aloba, they are all distractors. I'm sorry to say, it's a shame, big shame on Joseph Aloba for Aloba to come out and said òun yin Ọlọ́run lógo láti cool tension ara òun. I pity him.
Because why I say I pity him is a man of God as he says he is. Tó bá ka Bíbélì wọn dáadáa, wọ́n dẹ̀ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀, wọ́n á mọ̀ pé wọn ò rìn déédéé pẹ̀lú nǹkan tó ń ṣe ń sìn. Wọ́n ò rìn déédéé ní ìlànà tọlọ́hun. Ó máa pọ́dún 2 tí Mohbad ti wà ní morgue room ẹlẹ́ǹkọ́. Are you truly looking for justice? Before one year of the death of Mohbad, I came on board to tell you people that this man is not looking for justice. Alọ́ba ti kasára, ó ti gbà bí Blessing ṣe sọ fún wọ́n ti lọ sin Mohbad. Why are you people keep on treating these people's issue? Why are you seeing what they are saying as meaningful? It's not meaningful. There is no sense in anything they are doing. There is no sense. Why are you talking about them? Wọ́n ní aṣiwèrè rí wí ní ọkàn rẹ̀ wípé Ọlọ́run kò sí. Aṣiwèrè lèmi kà wọ́n kùnà. May God forgive me for that statement. Nítorí pé kí ni àwọn àgbà ní tójú bá ń ṣe pin, ẹ jẹ́ ká yọ fún ojú pé ojú ń ṣe pin. Joseph mọ̀ pé ojú òun ti ń ṣe pin. Let him go and sit down and have a rethink and a rebirth of life, of himself, of his household. Ǹjẹ́ o lẹ́yìn rí kí màmá Mohbad bọ́ta kó tún sọ̀rọ̀? Do you think that woman is not paying with the rubbish and the stupidity the husband is doing? Or do you think some other children that came out from Joseph are happy with the way Joseph is behaving? It's a shame, a big shame. Ọlọ́run má jẹ́ ká ní bàbá burúkú. Ọlọ́run má jẹ́ ká ní bàbá òṣì. What legacy is Joseph leaving for his children? Not to even talk of the church at large that is ministering to him. What legacy? No. What legacy is he leaving? Ó ní kẹ́ sọ̀rọ̀ òun kẹ́ mẹ́nu dákẹ́. Kí lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ fún? What has he done to you people's life? Nothing. Throw him in the trash. Ẹ sọ sínú dustbin. Wọ́n ń ṣọmọ orí bẹ́ẹ̀dì, ọmọ lẹ́lẹ̀ ni wọ́n. Wọ́n tiẹ̀ ń ṣọmọ lẹ́lẹ̀, ọmọ inú trash ni wọ́n. Because are you getting my point?
Yes, sir.
Why are we wasting our time? Why are we wasting our time? Let's concentrate on something more meaningful. It's just a pity we all met ourselves in this point. Ṣé igi ewédú ni Joseph ò gbowó lọ́wọ́ ẹ̀ tó fi kún owó tó wà nínú Access Bank? Ẹ dá mi lóhùn náà. Àbí igi ewédú, ẹgbẹ́ igi ewédú táwa jẹ́, ṣé wọn ò dáwó fún Joseph Alọ́ba ni? Ìyẹn ni mo fi sọ síwájú pé aṣiwèrè wí ní ọkàn rẹ̀ wípé Olúwa kò sí. I'm sorry to say, it's a pity that we could have such elements like this in the Yoruba race. Ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá ọmọlúàbí kò ń ṣe yàmàyàmà bọ́ wọ́n ṣe ń ṣe yìí. Wọ́n ní orí, wọn ò ní ọgbọ́n. Wọ́n ní orí, wọn ò ní òye. It's an empty flock. And for Comfy, anybody who talks about Comfy on this platform, olóòráyè èèyàn ni. I'm sorry I have to tell you people reality. What meaningful do they want to tell us? What success have they made in their life? How much has Comfy's group contributed to J4M?
No. None.
So what are we talk disturbing? Ọlọ́run gbé ẹ̀yin ẹgbẹ́ igi ewédú lókè, ẹ̀ ń gbéra yín wálẹ̀. Ẹ gbọ́ nǹkan, ẹ gbàgbé nǹkan tí Bíbélì wí ni. Ó ní tí Olúwa bá wà fún wa, Ó ní ta ló lè ké kíni, ta ló lè kọjú ìjà sí wa? Wọ́n á máa ṣe ni, kò ní yọrí lórúkọ Jésù. Ẹni tí Kọfí bú, ṣé èébú yẹn lẹ̀ mọ́ ẹ lára ni? Ẹni tí Kọfí ṣépè fún, ṣé èpè yẹn mọ́ olúwẹ̀ ẹ̀ ni? Kàkà kó mọ́ olúwẹ̀ ẹ̀, olúwẹ̀ ń ṣe rere, ó ń tẹ̀síwájú. Ǹjẹ́ òun lẹ gbé nǹkan wá sórí platform yìí for support tí ẹ rí support?
Yeah, ó ní wọ́n ti bí platform mi wò.
Why Then why are you fooling yourself? Ẹni tó bá fẹ́ kúrò lórí platform yìí, let that person leave. Nobody is begging anybody to stay on any platform. If you know you are fed up with Igi Ewedu platform, get lost. And if you know you still want us, you still support us, stand with us, and God will stand with you. Lati,
Sir.
I've known you to be no shaking person. Don't let all these shenanigans of trash, trash, trash statement, trash word to shake you.
No.
They are pint of salt that cannot hold hold. Move on
Ẹ ṣé, sir.
and continue to do the right thing.
Yeah. Daddy, please, we want to.
As
I'm a fẹ́ wà around, sir. We will talk about June 12 shortly. So, tẹ́ bá drop ẹ lè padà wá kẹ́ wá bá wa.
It is well. Okay. Thank you.
Yeye Nikki.
Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Yeye Nikki. Yeye Nikki.
Hold on, hold on. Sharon ló kàn. Sharon.
Hello, Bọ̀dá.
Hello.
Hello, Bọ̀dá.
Oh, okay. Sharon.
Ẹ kú ètò.
Ẹ rárá mà.
Ẹ wo ọ̀rọ̀ bàbá Mohbad, ó dà pé máa yẹn ó ti ń ní mental problem díẹ̀díẹ̀ ni o. If not, ọmọ ẹ wà nínú morgue, olóòfẹ́ lọ ṣe, ó fẹ́ lọ gbólúwaga níbì kan. Àwọn wèrè tó ń sọ̀rọ̀ kiri lórí platform yẹn, ọmọ máa sọ pé ẹni tọ́mọ ẹ bá kú, ẹni tọ́mọ ẹ bá kú. Èmi tí mo bá ń sọ̀rọ̀ yọ, ọmọ kú mọ́ mi lọ́wọ́ rí o. Ó wọ yunifásitì ni o. Mo fẹ́ ya wèrè sí títì. Fódìdí ọdún 2 mi mà gbádùn ara mi. Ọmọ ilé wa wà nínú morgue, ó ń ṣẹlẹ́yà káàkiri títì. Ẹ bá ní topic mi, ẹ jẹ́jẹ́ ẹ ó ṣe lóye kẹ́ ẹ rọra fi bàbá yẹn lẹ̀, kẹ́ ẹ rọra máa ṣe nǹkan míì lórí platform bọ̀dá Láti. Ó dáa pé bàbá yẹn ti ń rán mẹ́ta díẹ̀díẹ̀.
Àtòrí ẹ̀ la ṣe ṣe show lánàá. Ṣé ẹ mọ̀ pé show tá a ṣe lánàá, nítorí pé àwọn èèyàn tó educative show tá a ṣe lánàá ló ṣe rò pé platform mi ti bàjẹ́.
Ah, irọ́ ló pa, platform ló bàjẹ́.
Ẹ̀ torí ẹ̀ ò bàjẹ́.
Àwọn tó ń lò kiri lórí platform
Ó bàjẹ́, ó bàjẹ́ tì.
All right.
Ó bàjẹ́ tì.
Ẹ ṣé, ẹ ṣé.
Sharon, ẹ káàárọ̀. Let's have
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ ṣé mà.
Ah, ẹ káàsán, ẹ káàsán.
Ẹ
Gbogbo ilé, mo kẹ́bi.
Kí ẹ ní kí ẹ mute náà, mò ń bọ̀. Ẹ jẹ́ kí Sharon sọ̀rọ̀.
Sharon.
Ẹ káàárọ̀ gbogbo ilé o. Ẹ ṣe, Olúwa máa wà pẹ̀lú everybody o.
Ẹ káàárọ̀.
Olórí ẹbí, God bless you, sir. I want to bring back our mind into nǹkan ìgbà tí Mohbad kú, the first, the second day àbí third day tí Mohbad kú, tí wọ́n lọ interview bàbá yìí tó sọ yìí pé Mohbad kò dídì fóun ní 50,000 lódìdí rí, kò dídì fóun ní 500,000 lódìdí rí. Tẹ́ bá rántí, àwọn tó máa ń ṣe interview káàkiri lórí ẹ̀ ní Kòròdú yẹn tí wọ́n lọ interview ẹ̀, àwọn tó bá ní fídíò yẹn kó bá wa gbé jáde. Nǹkan tí bàbá yìí sọ nìyẹn, nípa ọmọ òun ò kò fóun lówó. Àwọn èèyàn ló lọ bá lẹ́yìn. Àwọn èèyàn ló lọ bá lẹ́yìn tó lọ sọ fún pé, "Bàbá, ah, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ò kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn." Àwọn èèyàn ló lọ bá lẹ́yìn pé kó pretend pé, ah, ẹ jẹ́ kí ikú ẹ ṣe bí pé ikú ọmọ yín dùn yín, ẹ rówó ń bẹ̀. Ó ṣe fídíò ní, "Ẹ wo, ẹ wo, ẹ wo, look at my house, ẹ wo lé mi o, nǹkan ló kọ fún mi o." Àwọn èèyàn ló lọ sọ fún pé jẹ́ kí ikú, ah, ṣé bí pé jẹ́ kí ikú ọmọ ẹ dùn ẹ o, a má sọ pé bóyá kò fún ẹ lówó o, má sọ pé bóyá ìyàwó jẹ́ kó fún ẹ lówó o, má sọ pé bóyá ò gbádùn ẹ o. Àwọn èèyàn ló sọ fún àwọn náà lọ kọ pé, ah, wàá máa grieve ní, wàá máa ṣe bí pé ikú ẹ dùn ẹ ní. Ikú kò dùn, ikú ọmọ yẹn ò dùn náà. Ẹ wá mọ the funniest thing, àwọn QH radio tó máa ń kówó fún wọn ti padà lẹ́yìn ẹ̀. Àwọn ti padà lẹ́yìn ẹ̀ pé wọ́n ní kó lọ sí ọmọ ẹ̀. So bàbá máa ṣe kí ni, ó máa tara ni. A máa ní àwọn èèyàn kan ń gbowó kan, àwọn èèyàn kan wọ́n fi kó nǹkan jọ nítorí pé kí ni, kò sí anybody tó fẹ́ fún lówó mọ́. Gbogbo èyí tó ti fún wọn, wọn lè account fún. So ó máa ta wọ́n lára ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ láìpẹ́ tí mo mọ̀ pé ọdún máa jẹ́ kó ṣẹlẹ̀, Òkú Mohbad gan á jẹ́ kó ṣẹlẹ̀ ní pé nígbà tí Bukky Jesse bá ti mímọ̀ kan tó ń dá mímọ̀ kan tó fi mú Bukky Jesse dání, tó bá ti ready láti sọ̀rọ̀, láti scatter gbogbo table báyà láti ẹ rántí nǹkan tó ṣe fún Genesis, ó yìí ń bọ̀ wá ṣe fún bàbá yìí.
Yeah now, yeah now.
Oyin ẹ lọ, ó yìí ń bọ̀ wá ṣe fún bàbá yìí. I don't know what they are using to hold down Bukky Jesse. By the time she's ready, mo mọ̀ pé ó ń bọ̀ wá ṣe kí ni, ó ń bọ̀, gbogbo pátá tó sè, gbogbo nǹkan tó sè tẹlifíṣàn náà, ó yìí ń bọ̀ wá tún lórí ìkànnì táwa yìí. Ẹ lọ get ready, ẹ lọ get ice cream yín ready, popcorn yín. Ẹ wo world war tó ṣẹlẹ̀ nígbà tí Genesis ó ń padà bọ̀ wá ṣẹlẹ̀. Ìgbà yẹn lè máa ráàrí tán bàbá yìí. Ìbọ̀dá ìjà ṣe sọ kíní kan lẹ́ẹ̀kan yẹn ní ẹni pé kó lọ máa worry, kó má bàa tọrọ jẹ nítorí wọ́n ti fi owó ńlá ba yé ẹ̀jẹ̀. Ìgbà yẹn gangan ló máa padà lọ ṣiṣẹ́ gbogbo iṣẹ́ tó yọ ṣe ń sìn.
Owó ńlá ló fi tọ́ lẹ́nu wò náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti fi tọ́ lẹ́nu wò. Bẹ́ẹ̀ ni, àwọn owó ńlá yẹn ṣe kí ni, owó ńlá yẹn ó máa owó ńlá yẹn kò sí mọ́ǹsì yìí o. Owó yẹn ò fi bẹ́ẹ̀ wọlé mọ́bi ti tẹ́lẹ̀ mọ́ ń sìn. Òun ló fa ìkanra yìí o. Ó ti rò pé bóyá Yomi ń gbowó, ó ti rò pé bóyá ẹ̀yìn ń gbowó, òun ló ń kọ́ lára ń sìn. Owó yẹn ò wọlé bó ṣe bí ti tẹ́lẹ̀ mọ́ ń sìn. Òun ló ṣe wá sí orí show lánàá tó wá sọ yìí pé òun fẹ́ lọ sí show kìnnìkan kìnnìkan. Ó ń jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé bóyá kò sówó lọ́wọ́ òun. Ó yìí ń wá owó, ó dẹ̀ fi pé bóyá àwọn èèyàn kan ló ń gbowó yẹn. Ẹ lọ sit back. The only person tó máa bring it down tí ò ní exist mọ́ ní Bukky Jesse. Ẹ lọ máa gbàdúrà pé ìgbogbo nǹkan tó fi mú Bukky Jesse mọ́lẹ̀ kó ṣe kí ni, kó bàjẹ́. Ìgbà yẹn ni World War III máa bẹ̀rẹ̀. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ ká lọ gbàdúrà. Gbogbo kíní ó máa tán. Justice kan máa di pápápá láìpẹ́. Thank you very much, everybody. Ẹ ṣé gan.
Thank you, ma.
Kò tiẹ̀ sí nǹkan tí Bukky Jesse lè gbé bọ́ta tá a gan fẹ́ follow mọ́. We don't need her. Kí ló fẹ́ gbé bọ́ta lẹ́yìn tó ti gbé bọ́ta, tó ti tì wá sínú, tó ti jọ̀bọ́ fọ́gẹ̀dẹ̀ tiwa? Kọ́ má worry, èyí tó fẹ́ gbé jáde, kọ́ gbé fáwọn family wọn bẹ́ẹ̀.
Ẹ káàsán, ẹ káàsán. Mo kí gbogbo panelist, mo kí bùrà láti, mo kí gbogbo commenters. Ṣé nǹkan tó ń sọ báyìí ni pé Jòsí jáde lánàá?
Ó jáde lánàá, ó tún drag, ó gbé wa ṣépè.
Àárọ̀ yìí náà.
Kí lẹ ló sọ, bùrà láti?
Ó gbé wa ṣépè.
Ṣé ká tún gbọ́ ni?
Àìpé yẹn orí ẹ̀ ló ń lọ èyíkéyìí mọ́.
Ó dọ̀ bóyá ká
Jẹ́ ká gbọ́ bẹ̀yẹn nìkan. Mama tí ẹ mute, ẹ kàn jẹ́ ká gbọ́ bẹ̀yẹn nìkan. Then we move on, please.
Ọ̀ya, sọ̀rọ̀, ta ló ń sọ̀rọ̀?
Ẹ play bẹ̀yẹn nìkan.
Mo rò pé Mo rò pé ń play ẹni.
Àwọn tó late dé.
Ok, mo ń bọ̀. Ń bọ̀.
Hello.
Mr. Yomi, mo ń bọ̀, one minute.
Mr.
Ẹ dúró ní Mr. Remember.
Ẹ kàn jẹ́ ká gbọ́ ní ṣókí, ká dẹ̀ move on, please.